Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Home was to continue to shout at each other upstairs in your room. It was Bami and I that went to the chemist to get ointment and Bami treated him. Later about 11 a.m., Mohbad asked me if I had a nurse as his nurse was not around. I contacted mine and there was no response. Meanwhile, I have always wanted to ask this question. I note that you threw a white etc on Mohbad coffin. What was your purpose of doing so? You claim to be protecting him. Why did you protect why you didn't protect him when he was alive, when he needed help? You were was dropping the number with Bami. I wasn't there when Bami decided to call the nurse, and neither was I there when he was being treated. Also, you have come out to say is the truth. The world and those who the truth would appreciate if you can do the same. Wunmi, I honestly don't know what to say, what you are trying to hide and why you are trying so hard to throw the innocent ones under the bus with all your inconsistent narratives and also by removing yourself from all the crucial painful moments leading to the last moment of Mohbad life.
Ẹ bá power tap, ẹ bá power tap.
I will list them to mention a few. Number one, you claim Mohbad fight Prime Boy and that you never saw the fight at the coroner inquest. You were actually there. Number two, you never mentioned your fight with Mohbad before passed away. Instead, you claim he apologized to you due to the fight with Prime Boy. Number three, you claim never four, you claim to provide him with first aid in the house. Why are you going around with all these false narratives? There is nothing wrong with you coming out to talk, but if you are being honest, Wunmi, why? Justice for Mohbad. Ibi tó tán sí nìyẹn sir.
Thank you very much. Thank you very much. Ẹ jọ, ṣé Wùnmí ní TVC News tó ṣe
Link ẹ̀ mọ́ ọ̀rọ̀ tí Naira Marley sọ nípa bí Wùnmí ṣe máa ń bá Mohbad jà nínú ilé, nípa bí Mohbad ò ṣe ní happy home, tí Naira Marley náà ń mọ̀ sí wípé even òun sọ wípé ṣé Mohbad ò lè sá lọ ni, ẹ get pé kò ní happy home. Now ẹ wo Spending náà nísìnyí, ó ń sọ wípé kí ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé gbogbo sweet part of their relationship ló ń sọ. Now this is a
Kò tiẹ̀ kò tiẹ̀ sí sweet part kankan, ó form ẹ̀ ni. Kò sí sweet part kankan nínú relationship wọn.
So this is a testimony from two bodies tó mọ Mohbad rí, tó dẹ̀ mọ Wunmi why Mohbad was alive. Ìkíní Mohbad, ìkíní Naira Marley, ìkejì Spending. Mi ò mọ̀ bóyá nǹkan tí mo ń sọ bóyá ó yé yín sà. So ẹ link méjèèjì yẹn mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn, ṣe rí wípé òótọ́ ti ń jáde ń bẹ̀ wípé Wùnmí ní Mohbad, ó ní ayé Mohbad lára tó fi pa ni. Now, according to Spending, ó ní wípé ó vouch wípé òun máa end career ẹ̀ bíi ti Lil Frosh.
Tó dẹ̀ mọ̀ pé kinní náà ti sọ kinní ẹ̀ rí tó dàbí àfihàn ọ̀rẹ́ Mohbad yìí. Ó sọ níbi interview ẹ̀.
Onílé.
Yes sir, èwo nìyẹn? Èwo nìyẹn? Ẹ rántí orúkọ ẹ̀.
Onílé, Spending tó sọ pé Wùmí, tó bá jẹ́ pé lóòótọ́ ló ní pé ó like Mohbad.
Lifestyle. Olórí ẹbí, lifestyle.
Lifestyle.
No.
Lifestyle.
Spending lèmi ń sọ. Spending ní Wùmí, kí ni aṣọ white tó jù sínú burial ground Mohbad etc like àtàwọn nǹkan yòókù kò fẹ́ dákọ rẹ̀. Ó protect nígbà tó wà láyé, ìgbà tó wá kú tán, ṣó fẹ́ máa protect òkú ẹ̀ ní? Ṣó fẹ́ ó fẹ́ jó òkú ẹ̀ ní àbí báwo?
Ṣẹ̀rí tí Nigerian police or inquest tí wọ́n bá fẹ́ ṣe fún wa báyìí, tí wọ́n bá fẹ́ ṣe fún wa báyìí, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ bò mọ́ nínú ọ̀rọ̀ yìí. They been hiding enough and ó ti tó báyìí. Tí wọ́n bá fẹ́ ṣe fún wa báyìí, they should arrest everybody to turn it láti arrest and start their investigation all over to redeem this their image. They should start their investigation all over to redeem their image. Kọ́ má kàn máa bà image Nàìjíríà jẹ́, kọ́ má bà image ọlọ́pàá jẹ́. They should just start this thing and give us the right. Kò sí nǹkan kan tó fẹ́ investigate gan if we should ask them, because they know the truth already. So they should go into this matter and stop disturbing we Nigerians. And kí ni gbogbo eléyìí? Now this is a testimony from somebody that knew Mohbad when Mohbad was alive together.
Welcome on. Welcome on board.
Back against Naira Marley Against Wunmi.
Break everything.
Ṣé gbogbo wọn yẹn ló kórìíra Wunmi ni, or what is it gan tó ń fi bò fún wa táwọn ọlọ́pàá òṣìṣẹ́ iṣẹ́ tó yẹ kán ṣe fún wa? We've visited your office, we've begged you, we've talked to you. Please come out and do the needful. Thank you. God bless you.
James. James, do you have anything to say?
Olórí ẹbí, Spending sọ kinní kan, Spending sọ kinní kan ní court níjẹta. Ó ní nígbà tí Mohbad àti Wùmí wà, ó ní every time wọ́n máa ń complain fún wọn pé ìjà wọn yẹn ti pọ̀ jù, pé kó fi ọmọ yẹn sílẹ̀. Ó ní tó bá jà ń sìn, ó ní ìjà yẹn máa le. Ó ní kó dẹ̀ tó 20 minutes, ó náà méjèèjì tún ti máa bẹ̀rẹ̀ sí ní máa rẹ́rìn padà. Ó ní wọ́n á tún ti dọ̀rẹ́, wípé gbogbo àwọn táwọn wá sọ fún pé kó fọmọdé yìí sílẹ̀ yẹn, kó ṣe everything, wọ́n ní bóyá Mohbad á tún padà lọ sọ fún Wùmí, so Wùmí á wá máa show attitude sí gbogbo àwọn tó jẹ́ pé ó ti sọ fọ́kọ ẹ̀ pé kó fọmọ yẹn sílẹ̀, kó ṣe kinní kan. So ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Spending is ready to say a lot of things, and some people are thinking that that boy is not saying anything. Spending is, ó ti ń sọ̀rọ̀, because Spending ló jẹ́ ká mọ̀ most of the things tó ṣẹlẹ̀ nínú mọ́tò, because he was there with them. Spending ló jẹ́ ká mọ̀ wípé Wùmí ló máa end career Mohbad. Spending ló jẹ́ ká mọ̀ wípé nínú mọ́tò ń bẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà gan, wọ́n ń jà. Òun ló jẹ́ ká mọ̀ pé ìgbà tó dé pé Wùmí fẹ́ bọ́lẹ̀, ó fẹ́ lọ sí hotel. Darosa never said anything. Even when ìgbà tí Darosa ń sọ̀rọ̀, kò sọ anything kankan tó ṣẹlẹ̀ nínú mọ́tò yẹn rárá. It was only this Spending, òun ló gbé wa débẹ̀ tó jẹ́ ká mọ̀ pé their relationship is as toxic as anything.
Irọ́. Irọ́. Spending ò wà direct ní online.
And nǹkan tọ́mọ yẹn dẹ̀ ń sọ ní gbogbo nǹkan tó kọ sílẹ̀, ó sọ the last time tá a wà ní court, ó ní kí Wùmí dúró, kí Darosha dúró, kí DJ Bami dúró, wípé tán bá ti dúró, ẹ̀hẹ́n, káwọn mẹ́rẹ̀ẹ̀rin wá face ara wọn, káwọn wá máa sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo ilé.
Ṣèbí nítorí náà bọ́ sí Spending lára náà ni Spending ṣe ń sọ̀rọ̀. Ṣé wọ́n fi padlock mú ẹnu ẹ̀ látijọ́ yìí ni? Ṣèbí nítorí wọ́n gbé gbègbè wọ́n gbé lóun náà lórí.
Queen ló ní kó má sọ̀rọ̀.
Onílé, ẹ má tiẹ̀ dá lóhùn. Onílé, má dá lóhùn.
Queen ló ní kó má sọ̀rọ̀.
Bó ṣe wà yìí, time tó wà yìí, ó ní ìdá tí máa sọ tó sì ń pa àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ìgbà tí àwa ready fún tó ń sọ ń gbà yìí pé Spending talk, Spending talk, ó yẹ kí Queen bọ́tà ń sìn kọ́ máa wá gbèjà ẹ̀, because that time that we are ready for Spending, Spending ó ń fi àwa pa, ó ń ṣòṣì now. What time tó wà wò pé ó yẹ kóun sọ̀rọ̀ yìí, ẹ ló kan tí Wùnmí ń sọ.
Ta ni Queen? Ta ló jẹ́ Queen?
Wùnmí was not like wípé wọ́n kọ́ ní nǹkan, wọ́n kọ́ ní sí ni pé kó máa wá parọ́ mọ́ òun.
Mr. Yomi, ẹni sùúrù. Onílé. Onílé.
Wọ́n bè.
Please, can we mute, please, please, can we mute? Ẹ jọ̀ọ́. Yeah, Mr. Yomi, ẹ káàsán.
Ẹ káàsán bàbá, ẹ káàsán olórí.
Yes, you were asking questions, sir.
Olórí Ẹ mò ń béèrè pé ta ni Queen yẹn?
Ẹ lè mọ Queen, ara àwọn panelist ń bì báyìí náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ó wá lóun mọ Prime, ó lóun ẹ ó lóun mọ rí lẹ́kọ̀ọ́ pé àdúgbò òun ló dàgbà sí, nǹkan kan bí area sister ni.
Níbi area sister ló jẹ́ fún gbà yẹn.
Ó dẹ̀ yẹ kó sọ̀rọ̀. Woman yẹn ló ń guide ẹ̀ káàkiri. Tó bá ti débi báyìí, tó bá tí bọ̀ ọmọ yẹn bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí, ó máa máa pè lórí fóònù, ó máa máa pè lórí fóònù ni, kò ní jẹ́ kó sọ̀rọ̀.
Ṣé mo lè bẹ̀bẹ̀ kan? Mo fẹ́ bẹ̀bẹ̀ kan ni o.
Why?
Ẹ ó máa le díẹ̀, but tẹ bá reason along, mo fẹ́ bẹ̀bẹ̀ fún èèyàn ni o.
And ẹ̀bẹ̀ yẹn kò ń ṣe pé nítorí ẹni yẹn nìkan, but mo ìfẹ́ ká tún ṣe mistake yìí tá a ṣe tí ẹni tí ó àwọn tó gbẹ̀mí Mohbad gangan tí wọ́n dà wá ríboríbo lọ síbi tí kò sí any help tá a bá lè ṣe fún, since tó jẹ́ pé ó ti ń I know it might be a little bit late, but kò tí ì bọ̀ tán. Mi ì sọ pé ká dáwó fún o. It's not about money o. It's about understanding the fact pé tá we need to understand something. Tí a bá allow kí ẹni tún gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé next again, torí tó bá yẹ kó possible gan ni, ó máa ní èmi àti onílé gan la fling Mohbad. Tọ́mọ yẹn bá rí chance, a ní ibi tá a bá dé gan, èmi àti onílé la fling Mohbad síbi kan. Ṣó tí yẹ kọ́ mọ̀ sọ bàbá? We are dealing with a very dirty, manipulative ẹni tó yẹ pé ọwọ́ ẹ̀ ò mọ́ rárá. Àwọn ìwà tó ti wù pẹ̀lú àwọn nǹkan tí mo rí tó ń sọ, the inconsistency in our. Mo ní èmi àti ẹ̀kẹ́ ìwọ àti Mohbad lẹ́njà o, òun fẹ́ dá sí gan ló máa gún òun ni. Ẹ jọ, one, two, three, four, five, fine. Tí ó bá kí n ṣe kó bóyá Ọlọ́run tó gbé owó léde, ẹ wo àwọn witness mẹ́rẹ̀ẹ̀rin, gbogbo àwọn tó accuse ẹ̀ ń sìn, wọn ò wà under investigation before. Ọlọ́pàá ò ní access gbogbo wọn yìí. Now kò sẹ́ni tó lè sọ̀rọ̀ tó gbogbo àwọn mẹ́rin tó sọ̀rọ̀ sí. Now ẹni tó ń sọ pé ó dẹ̀ ti bọ́ ta sọ òun ò bá ọkọ òun àtọkọ òun ò jà rí, fídíò yẹn wà tá a máa gbé sẹ́gbẹ̀ẹ́ kẹwàá wo testimony àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ tó tún bọ́ta lọ sọ pé èmi lèmi sọ pé òun ó bá Mohbad jà, ṣé mi mọ̀ Mohbad jà bó mo rí? If Adura can say it, if Spending can now say it, if Zomo says it, Karimo says it, ah ah, ẹ̀dùn ta ló tún wá kù? Òun nìkan ló yọ rẹ̀ kúrò ní question. Ẹ wo, ẹ wo, ẹ wá padà sí ọ̀rọ̀ tí mo ti sọ́njọ sí. Mo ní tó bá fi bí nǹkan tó ṣẹlẹ̀ nílé Mohbad bó ṣe fílẹ̀ ńlẹ̀ tó ń jẹ ìrora, ẹ rántí gbà yẹn tí mo sọ náà lọ́hùn. Mi ìmọ̀ bóyá ẹ rántí onílé. If everybody has got that memory, mo sọ lórí platform yìí.
Mo rántí. Mo rántí, mo rántí sir.
You said it. You said it.
Kí ni Spending wá padà sọ sí òun? Mo dẹ̀ tún sọ fún yín nígbà tí mo tọrọ ọ̀rọ̀ tó rẹ̀ sí wọ, mo ní gbogbo ohun tí mo sọ délẹ̀ kò ṣe pé ẹ wo bí àti CCTV o, àti inú ilé Mohbad àti neighbor, gbogbo èyí bá jáde o, bọ̀ ó ti kọjá ohun tá a máa bọ́ tá a máa bá ìgbésẹ̀ báyìí là ń gbé. Àwọn ọwọ́ tó fi ń wọlé sí wa lára nìyẹn. Àmú ti rí wọn tán. Ó máa bá anybody ṣọ́kà ní wọ́n máa iṣó tó máa èmi ọjọ́ 7 ló máa fi máa yaṣó gbogbo, even pàápàá gan bẹ́ẹ̀ wáyé. Àwọn tí wọ́n ṣe gbìyànjú time tí wọ́n fẹ́ gba ẹ̀mí mi yẹn, ẹ rí pé tún máa padà gbọ́ láìpẹ́ yìí. Gbogbo yìí máa padà wá pé wàá ọ̀kà dúpẹ́ lọ́lọ́, ọ̀kà dúpẹ́ adúpẹ́ mi. Now this is this guy speaking, Spending. Ẹ wo narration tó kọ́lẹ̀. You left him on the floor. Ẹ wo àwọn tó ṣẹ̀ wá later, tó ṣẹ̀ wọ́n ṣẹ̀ wá lọ ń dóòlà ẹ̀mí ẹ̀, ẹ̀mí ò wá jọ wọ́n lójú. Gbogbo yẹn dẹ̀ lọ́lọ́pàá escape. How do we survive?
Mr. Yomi, èmi ò lè wait until tí àwọn ọlọ́pàá máa involve nínú case yìí.
Ẹ má jẹ́ mi ní sọ́ọ̀tà fún yín, bàbá. Ó sì yẹ yín.
Mi ò lè wait, mi ò lè wait.
Ó yẹ yín, a máa sọ lẹ́yìn pẹ̀lú lè máa sọ.
Tó bá pé ọlọ́pàá involve ni, Wùmí ò lè máa parọ́ mọ́ everybody, máa parọ́ mọ́ everybody, máa parọ́. Ó yọra ẹ̀, gbogbo every corner ló ti yọra ẹ̀ tán.
Wọ́n fi ẹ́nsà sí, wọ́n fi ẹ́nsà sí ní ìṣeré ni iye ilé gan, because ohun tí a lè gbà ni kí wọ́n lọ lo level pé ẹ̀ ń torí yẹ ẹjọ́ lọ́pàá lẹ wá ní pé ó ní right láti máa pa èèyàn, ẹ wá waste life àwọn èèyàn lọ. Another one lọ́tún ti fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ẹ wo bó ṣe ń bẹ́ẹ̀nu ẹ ṣe ń dín kàrà tó ń dídòdò. Ẹ wo ohun tó yọ kúrò. At the end of the day, look at her on a live TV. Ó lọ wo platform gbogbo bí station tó lọ tọ́ọ̀ tó ń ṣe káàkiri, àwọn tó gbéṣẹ́ ilé lọ tó fún láìdí ẹ̀, kò tiẹ̀ síbi tó ti ń béèrè fún justice fún Mohbad.
Á dá fún yín. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Liam ló ń pariwo justice fún. He never asked justice for Mohbad.
Ọmọ ọlọ́mọ tí wọ́n oní wọ́n bully ẹ̀, wọ́n pa, ó wọ́n sin, wọ́n wú jáde. Ṣé gbogbo wọ́n wú jáde yẹn, ṣé rò bí child's play ni? Wọ́n wá wú jáde, ọmọ ẹni yẹn sì wà nù mọ́ṣúárì, ẹni tó ló nífẹ̀ẹ́. Tọmọ yìí bá dàgbà, tó bá béèrè pé, "Ok, ẹni bàbá mi ni, kí ni, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó wú bàbá mi jáde? Ṣáwọn tó pa sórí justice?" Kí ló máa sọ? Ó mo kàn ní kọ́ lọ sí padà ni. Ah, ṣé kò mọ̀ pé kí ni ẹ ṣì máa wà ní brain ọmọ yẹn pé is an unfinished business?
Kò tiẹ̀ tó, kò tiẹ̀ tó, kò lè jẹ́ kọ́mọ yẹn lọ sí school.
Ẹ ó ní ó ní tó lè jẹ́ kóun balance ni, tí ó lè jẹ́ kóun ní therapy ni tó bá sin Mohbad kọ́ dẹ̀ ṣe DNA. So ìyẹn ló lọ sí TV station. So personal interest ẹ ló fi gbogbo platform yẹn lọ béèrè fún. You are not using the platform to speak with the government, to the police, to the public, to say àní kọ́ bá wa tún dig deep. They should find out the truth so that he can get justice and he can, because I don't understand, baba, tí spending yẹn mi mọ̀ kọ́ta lè ṣe. Ẹ má yẹ kí I understand everybody is, èmi ò rírí o, mi ò ní spending.
Mr. Yomi, Mr. Yomi.
Ọmọ tí bá sọ̀rọ̀ bí ẹ̀mí lò ẹ́.
Mr. Yomi, he say something. Ó ní ṣé ẹ fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín ni? Ṣé ẹ fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín ni?
Fún bàbá àbí? Ó sọ bẹ́ẹ̀ fún bàbá.
Tape yẹn wà, tape yẹn wà. So ó mọ̀ pé nurse ló fún Mohbad ní ìjẹsẹ̀ tó react. Ó dẹ̀ ń pe bàbá, bàbá, ṣe fẹ́ sórí burúkú ni? Ṣe fẹ́ pa Liam ṣe gbogbo yẹn? A ní 72.
Ẹ hold on, sir. Mr. Adeola.
Yes, sir.
Mr. Adeola, ẹ má bínú, sir. Ẹ hold on, sir. Ẹ jẹ́ ká parí ìkan ká tó sọ ìkan lórí ọ̀rọ̀ tí Mr. Yomi ń sọ lọ, sir. Brother Lati, I think I want to concur with him on that. Tó bá jẹ́ according to statement Sami Jojo, if he's going to take me to wine and dine with my enemy to get justice for Mohbad, then I will close my eyes and wine and dine with my enemy. If spending is ready
Ṣé o ti gbọ́? Ẹ̀hẹ́n, àwọn eléyìí wọn ò fẹ́.
Thank you so much, ma.
Ẹ ṣé.
Thank you so much, ma.
Ẹ ṣé mà.
Torí olórí ẹbí ẹ ní àní ṣàṣetì.
Àwọn committee mi nìyẹn. Àwọn committee mi nìyẹn nǹkan.
Kò jẹ́wọ́ sí, kò ní option dàkúsọ tọrọ.
Ẹ jọ̀ọ́, ẹ mute náà, ẹ mute, àwa lórí call.
Irú àwọn ìdìtẹ́sán báyìí, èmi máa prefer ká má gbé sórí afẹ́fẹ́ torí àwọn nǹkan tó máa record ní as evidence. Tá a bá tiẹ̀ ní èrò láti ṣe any assistance, ẹ jọ̀ọ́ sà, ìwọ̀nba ní ká discuss ẹ̀ lórí afẹ́fẹ́. Gbogbo àwọn nǹkan tó máa gather ní to prove.
Hello.
Àwọn these guys yìí tó wá ń sọ̀rọ̀ yìí, they will do anything to cover up anything. Ṣe ti gbọ́? Ẹ má jẹ́ ká sáré sí pé bóyá spending lọ́rọ̀ kan tó fẹ́ sọ ẹ̀ kan bá get lọ́ọ̀yà kan bá. Number one, ṣóun fún rẹ̀ ò ní lọ́ọ̀yà? Òun tó dáràn tó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó ní lọ́ọ̀yà náà. Ó ní lọ́ọ̀yà.
So kí ni kán máa bá get lọ́ọ̀yà?
Ó ti change lọ́ọ̀yà rẹ̀ gan. Ó ti change lọ́ọ̀yà ẹ̀ gan.
Ṣe rí ibi tí Bọ́lá Láti, I'm just going to say the way. Ẹ má jẹ́ káwọn èèyàn tún kó yín sí unnecessary dragging lórí ọ̀rọ̀ spending. Kò ń ṣe pé kò ń ṣe owó nìkan. Ìgbà míì a ní láti jókòó ká ro gbogbo kínní dáadáa before we start talking, before we start taking decisions. Decisions in a crime case, criminal case báyìí, cannot be taken in a haste. We cannot just come and say because spending has spoken, spending is trying to get in touch with you, then kadewa fall for it. We are falling for so many of those. Enough. Spending has a lawyer. Let his lawyer defend him.
All right. Ẹ ṣé.
Spending has betrayed Mohbad. So don't let us keep sense. Don't let us continue to Mohbad kú, for over one year.
Yes, I understand you, ma.
Idiot ẹ̀ṣẹ̀ máa ń sáré wá ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ owó ló ṣẹ̀ fẹ́ sọ lẹ́nu ẹ̀?
Mr. Adéọlá, ẹjọ ẹ máa ń ta ẹjọ.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa fi sentiment sí nǹkan. Let us just look at this holistically and just don't allow people to be dragging you for nothing. Brother Lati, you have sacrificed so much, you have done so much. But
Ẹ ní sùúrù, ẹ calm down, ẹ calm down.
Bro.
Ẹ calm down.
Àti
Yeah, ẹ káàárọ̀.
Yà sórí nǹkan tí lady tó sọ̀rọ̀ tó ń sìn yẹn tó sọ yẹn, ó ní mo support. Sórí gbogbo àwọn èèyàn tó bá ti ṣàṣemáṣe wọn tán, wọ́n máa ń wẹ́ tó máa fi kọ́ lọ́rùn ni. Spending ìgbà kan náà dáwọ́ fún tó wà ní prison tó wà. Dragging ni, ẹ má dá wọn lóhùn.
Torí ẹ̀
Don't let them drag you on the social media. That dragging is enough for you. Don't listen to them. Tó bá nìkan láti sọ, kó bọ́ta kó sọ ọ̀kan tó fẹ́ sọ. Kì í ṣe pé kẹ́kẹ́ nìkan kọ́ ti lọ gang up lẹ́yìn kan á máa gbé wá sórí platform ẹ̀. Don't listen to them. Káwọn náà lọ sí platform ọkọ lọ fi ràn lọ́wọ́. Ó ní family now.
Ẹ ṣe.
Wọ́n á misbehave tó wọ́n á máa wábi tó máa gbé lọ. Lọ ọmọkọ́mọ. Ẹni tó bá dáràn ló máa ń pọ̀n. Káwọn òbí ẹ̀ pọ̀n.
Torí ẹ̀ mo ṣe ní mi ìdẹ̀ tún fẹ́ gbẹ́.
Don't listen to them. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀. Don't listen to them. Let them go and do it in their platform.
All right, mo ti gbọ́ yín. Jẹ́ n gbé bí n ti wọlé nù. Because ó yá, onílé, ìwọ náà ti gbọ́. Let Queen open platform for him. Better.
Yes, mo ti gbọ́, Bọ̀dá Láti, but mo fẹ́
Ka comment ni.
Mo fẹ́ sọ nǹkan nípa last caller.
Show tí mo.
Mo fẹ́ sọ nǹkan nípa last caller, but don't let me go that route. Don't let me go that route. Yes, Bọ̀dá Láti, mo gbọ́ yín dáadáa sà. Mo dẹ̀ understand Mummy B Renewed náà dáadáa pẹ̀lú point tán give. She have a point. Ṣe rí àwa tí a dẹ̀ sọ wípé a fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ náà, we also have a point, but ìkọ̀ọ̀kan jù kan lọ ni. Yes, the side of Mummy B Renewed's point, mo fẹ́ lè sọ wípé ó ju tiwa lọ. I understand, mo understand dáadáa, ó dẹ̀ yé mi. I get.
Hello.
Mr. Lati, ẹ kú ètò sà. Ẹ rọra sà.
Ẹ tètè sọ̀rọ̀.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ go straight to the point, ẹ má worry.
Ṣé ẹ̀hún Spendi ó ti betray mi báyìí láti ilẹ̀. So ọ̀dà ilẹ̀ lórí ọ̀dà ló máa jẹ́, ó ti da ọ̀bọ̀ yìí láti ilẹ̀. Yorùbá yóò sọ pé ibi tí èèyàn bá ti kárùn bẹ̀rẹ̀ tó máa ń wò. Ó ṣáà ní bó ṣe mọ̀ wọn ẹ̀ tẹ́lẹ̀ ìgbà tó àwọn tó dẹ̀ gbàjáde ní ìgbà tó wọ́n tó wọn àti pàǹgọ̀ ìmọ̀lẹ́ ńgbà yẹn, ibi ló fi sún wọn. So kóun náà wá àwọn èèyàn, ó ní lọ́ọ̀yà, kó wá àwọn èèyàn, kóun náà dẹ̀ ṣàlàyé fún wọn kóun ní nǹkan tóun fẹ́ sọ. Káàrọ̀ àgbà ṣe máa fún yín nìyẹn. Ẹ má bàa wọn dá sọ̀rọ̀ Spendi, kó lọ yanjú ọ̀rọ̀ rẹ̀ fún ààrẹ, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
All right. Onílé.
So bí mo ṣe ń sọ lọ sà, ṣẹ́rí mi ìbánikẹ́jẹ́ ká ṣe báyìí sà, a ní support Spending pẹ̀lú lọ́ọ̀yà, a dẹ̀ ní support ẹ̀ pẹ̀lú one kọ́bọ̀ wa. I will suggest, sir, tí Spending bá ní evidence lọ́wọ́ tó dẹ̀ lọ́rọ̀ tó fẹ́ sọ, tó dẹ̀ ready àti sọ̀rọ̀, we choose four or five man committee, including a lawyer. Ẹ get? Kí Spending meet pẹ̀lú wọn, kó fún wọn ní evidence tó wà lọ́wọ́ ẹ̀, kó fún wọn ní gbogbo ọ̀rọ̀ tó ní. Tó bá worth wípé a fẹ́ jáde tán fún, then we'll come and talk about it. Tí ò bá worth it, then he should go to hell.
All right.
We don't need to do that. Spending should go to his lawyer. Let his lawyer speak up and defend him. We don't need any man committee. Ẹ jẹ́ ká má máa fi sentiment sí nǹkan.
Mummy B Renewed, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù mà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣé mo lè sáré sọ sí
Hold on. Ó yá, mo ń gbọ́ ẹ, Dábì.
Ah, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jẹ́ n go straight to the point. And one, I think mo máa follow nǹkan tí Bírù mi ò sọ. In the essence that pé bọ̀bọ́ yìí ti jojú wa náà mẹ́ta, èmi dẹ̀ máa tẹ̀ mẹ́ta yẹn. Alákọ̀ọ́kọ́, ìgbà tí gbogbo wa dáwọ́ fún, torí náà wà náà tó dáwọ́ fún.
Pushed him.
Tó fi
Yes, and they removed all the CCTV in his house.
Ó máa sòótọ́, kò sòótọ́. Ẹlẹ́ẹ̀kejì, ní ìgbà tí Sunday tí Prime Boy sọ pé òun sọ fún un pé tó bá tún jáde, ohun tó sọ fún òun kó bọ́ta sọ, ó tún yí, ó ti yé yín. So a ti fún ní chance lẹ́ẹ̀mẹ́ta tí bọ̀bọ̀ yìí tó ti jojú èèyàn. Ìgbà tó wà dá sí lórí tán, ó expect pé everybody máa support òun. That's what bírí ní nǹkan tó sọ.
Kó fèsì ẹ̀, yeah.
Èmi ò ní advice, èmi ò ní advice.
Sọ wípé ẹ jẹ́ ara abiyamọ ló ta Mr. Yomi àti onílé. So tá a bá fẹ́ wo tàbíamọ nǹkan tẹ̀mí, opinion mi o, a lè support ẹ pẹ̀lú owó, kò sí ètò kọ̀ wá pẹ̀lú lọ́ọ̀yà, but the only thing tí bá lè sọ pé ká fi support ẹ, bóyá òkè bó bá ṣe ń tọ́ ẹ́ pé tòótọ́ òun náà fẹ́ bọ́ta láti sòótọ́, tó bá ti ń sòótọ́ ẹ̀, ibi tó bá ti òótọ́ bá wà nù ẹ̀, a lè máa bá gbé bọ́ síta, ká máa bá sọ lórí platform. That's the only help tí mo believe pé a lè fi help ẹ̀, but with any other thing, kóun náà.
Ẹnu ọmọ àwọn tí ń sọ pé
Eh,
Hold on.
Ṣẹgẹt. Okay.
Olórí ẹbí.
Ẹ tètè sọ̀rọ̀.
Yà. Ẹ wo ẹ ní láti disturb ara yín lórí.
30 something miss call ẹ ti.
No, òun ló dáràn.
All right.
Òun ló rí pé òun ò fẹ́ sọ̀rọ̀.